Gbajúgbajà oníṣègùn ìbílẹ̀ tó tún jẹ́ babaláwo ilẹ̀ Ìgbò ní ìyún Ramas Asuzu Okoye, tó tún jẹ́ pé òun ni ó máa ń wà nídìí òòṣà kan tó gbajúmọ̀ ní ilẹ̀ Ìgbò tó ń pè ní Agbudaiti, tó sì jẹ́ pé òun tún ni olùdásílẹ̀ ìjọ Liberation Temple of Absolute God INRI, èyí tó jẹ́ pé bó ṣe ń kó àwọn ẹ̀sìn ìbílẹ̀ pọ̀ iná ló tún ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì papọ̀. Ó mà ti sọ̀rọ̀ lórí ẹni tí yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2027 tá à ń wò lọ́ọ̀kọ́ yìí, tí Ramas Asuzu Okoye tó sì tó ti ránṣẹ́ sí gbogbo àwọn olóṣèlú ẹ̀yà Ìgbò ẹ̀, pàápàá olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Ẹ rántí wípé ọdún 2027 ní ètò ìdìbò míì yóò wáyé lẹ́yìn tí ètò ìdìbò ọdún 2023 tó wáyé, tó sì jẹ́ pé ọdún tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọdún 2026 gan lọ́dún òṣèlú, nítorí pé inú ọdún tá a wà yìí ní gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú ni wọn yóò ṣe ètò ìdìbò tá a mọ̀ sí ètò ìdìbò abẹ́lé, èyí tí wọ́n ń pè ní primary election, tó sì jẹ́ pé níbẹ̀ ni wọn yóò ti yan àwọn olùdíje fún ipò ààrẹ, olùdíje fún ipò gómìnà, àwọn olùdíje fún ipò aṣòfin làbújá àti àwọn olùdíje fún ipò aṣòfin ìjọba ìpínlẹ̀. Ṣá o, pẹ̀lú bí àwọn tí yóò tó díje du ipò ààrẹ lọ́dún 2027 bó ṣe ti ń fojú hàn, tí Peter Obi tó tún ti kéde pé ó wu òun láti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 4 péré, tí Tinubu náà yóò sì tó lọ, tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí tó máa ń jáde fún ipò ààrẹ gbogbo ìgbà, Alhaji Atiku Abubakar, tóun náà tó ti ń fìfẹ́ hàn láti ṣe dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Níṣe ni Ramas Asuzu Okoye tó jẹ́ gbajúgbajà babaláwo ní ilẹ̀ Ìgbò tó jẹ́ pọ̀pọ̀ àwọn alágbára ló ń sá lọ sọ́dọ̀ ẹ̀, inú mà ti sọ pé òun ti bá àwọn alálẹ̀ àti àwọn irúnmọlẹ̀ Nàìjíríà sọ̀rọ̀, òun sì ti béèrè ẹni tí yóò di ààrẹ lọ́dún 2027. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Awka, ìyún ní ìpínlẹ̀ Anambra, ni ló ti jẹ́ kó di mímọ̀ pé kí gbogbo àwọn olóṣèlú tí ó fẹ́ bá Tinubu du ipò, pàápàá Peter Obi, kan lọ jáwọ́. Ó ní àwọn alálẹ̀ àti irúnmọlẹ̀ Nàìjíríà wọ́n ti jẹ́ kóun mọ̀ nígbà tó ń bá wọn sọ̀rọ̀ pé ta ni yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ti sọ fún un pé Tinubu ni yóò tún jáwé olúborí. Kódà ó ní gbogbo wìtìwìtì tó ń ṣe láti díje du ipò ààrẹ lọ́dún tó ń bọ̀, ó ní eléyìí ò kan àwọn irúnmọlẹ̀ àti alálẹ̀ Nàìjíríà. Ó ní nínú ẹ̀mí wọ́n ti kéde Tinubu gẹ́gẹ́ bí ẹni tí yóò tún ṣe ààrẹ Nàìjíríà láàrin ọdún 2027 sọdún 2031. Kó sì ní ìmọ̀ràn tó ń lè gba Peter Obi àtàwọn tó kù ni pé ká má wulẹ̀ dára wọn láàmú, ká sì má tún ṣe fi owó wọn ṣòfò.